Kí ni gbogbo eléyìí náà? Ṣé ẹ̀ níyà ní ẹni tẹ́ bá níyà, ṣé ẹ̀ lábúrò ni? Abẹ́ ẹ̀ lẹ́gbọ̀n? Ah ah, ẹ jẹ́ kí ẹ jẹ́ fi wọ́n lẹ́jà, ṣé tọwọ́ ọjọ́ kan yín ẹ ò bẹ̀ yẹn ṣe wọ́n. Ah ah. Ah ah. Imagine.
Mo try gan-an, mo like bó ṣe gbé dialogue yẹn. So ẹ plan mi. Ìyàwó mi, èmi ni òun lolówó orí mi, èmi ni olówó orí mi, òun lolówó ọkọ mi, mò ń fẹ́ mi. Náà ìwọ wá sọ God fún mi, ẹni tẹ́mi lọ sanwó fún, tẹ́mi fún lọ.
So tọrọjọ́ ìyàwó yín, so ẹ lè pa wọ́n àbí ẹ fẹ́ náà wọ́n pàbí? I don't understand. Ẹranko máa níyìn o.
Are you mad? Why are you talking to me like that? Màá wọ ẹ. Màá wọ ẹ. My friend, take time.
Ẹ tó bá délẹ̀, ẹ kú 7:30. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ kú ní 7:30.
After ìsinmi.